If you promise a woman something, after you can't do, you no come do am. That one na also free o. Whether na house or na motor or na keke maruwa, anything wey you promise woman before you do nga, if you no do am, that one na also free we go call am. And women know this and have peace. When our something dey do gba gba gba, we fit promise anything. But after we don the promise come go dey. It's better make you collect am up front o, because once the thing soft, the promise can go soft too. I come in peace.
Ẹ kú déédéé wòye o, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe ní. Fún àǹfààní ẹ̀yin tí ẹ mọ nǹkan tí Mr. Fayose ń sọ, Mr. Fayose, ẹ máa ṣe o, kò ní bàjẹ́ fún yín o. Ṣe mọ̀ pé irú àwọn Mr. Fayose, when it comes to ọ̀rọ̀ òbò, legend ni wọ́n, nítorí pé àwọn eléyìí ti gbogbo nígbà tí òbò níyì, nígbà tí ọmú àmútọ̀run wá wà tí òun ṣe àwọn ọmú silicone, nígbà tí fùrọ̀ gidi tó dá látàgbàlá Olódùmarè tó wà tí òun ṣe fùrọ̀ àmú ọ̀rá lápá àfìdítìdí, nígbà tí òbò sì yé kébù, nígbà tí òbò sì níyì, tí òun ṣe òbò tán ti tó wà ní tán tẹ́ pẹpẹ sí orí ẹ tán tán lè bí láńbébé sórí ibà. Àwọn oríṣiríṣi àwọn òbò táwọn eléyìí á ti dó, bí àwọn òbò òkúńbété, bí àwọn òbò gidi, àwọn òbò tó yẹ pé àwọn òbò súnmi báre. Ẹ ṣàgbọ́njọ́ tó ń sọ̀rọ̀ àwọn ìyàwó wọn nígbà yẹn ní bí couple of weeks ago. So táwọn eléyìí bá wá sọ fún yín nǹkan, legend làwọn eléyìí. Irú àwọn Mr. Fayose tó bá sọ òótọ́ ọ̀rọ̀ fún yín, ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu wọn, ọ̀rọ̀ àtọwá akúra wọn ní ọ̀rọ̀ tó bá jáde láti ẹnu akúwarapá látòdì ọ̀run ló ti wá. Wọ́n ní bóyá ẹ̀gbọ́n nǹkan tí wọ́n sọ, wọ́n lẹ́yìn obìnrin, wọ́n ní tó kó ìbọn ṣe sọ pé do the thing yẹn kò yé mi, èmi ẹ mọ̀ pé èmi màá là mọ́lẹ̀. Wọ́n ní tó bá ti fẹ́ dó yín, wọ́n ní kẹ́ ẹ máa gba gbogbo nǹkan tó bá ti promise yín kẹ́ ẹ tán tó dó yín o, nítorí bó bá tiẹ̀ gbá gan, bó bá fi sítòsí, nígbà tí wọ́n bá ti dóbò tó ń ṣeé ṣe kí wọ́n gbà padà lọ́wọ́ ẹ̀. Wọ́n nítorí pé tí okó àwọn bá ti ń le, àwọn lè gborí òbò jẹ́jẹ́, kò sí nǹkan táwọn ò lè sọ. Wọ́n nígbà tẹ́ bá dẹ̀ ń gbọ́ lẹ́nu irú àwọn Mr. Fayose yìí, tó àwọn tẹ́lẹ̀, àwọn tó máa dùn òbò gidi, àwọn tó ti dó àwọn òbò ọlọ́lá, àwọn tó ti dó ẹ pé àwọn adóbòlà adóbò ṣoríire làwọn eléyìí tó bá wá ń sọ tó tọ́ fún yín, ń bí àwọn adóbò òbò tẹ máa dó tẹ máa ṣorí burúkú, tí ọ̀rọ̀ wo làwọn yẹn fẹ́ sọ tẹ fẹ́ gbọ́? Wọ́n ní tẹ́ ẹ bá ti fẹ́, wọ́n bá ti promise yín kó tó dó yín, ẹ gbà. Ẹ bá ti ẹ gbà gan, ẹ kó kúrò ní vicinity ibẹ̀, because tó bá do tó, ṣeé ṣe kí wọ́n gbà padà. Àlẹ́ wá gbọ́ àdàbí pé àdàbí kankan ọ̀run ẹni tó bá promise ẹ tí ò múṣẹ, tó bá dó ẹ tán, ìwọ ló gan o. Èpè àdàbí kankan ò lè ràn, nítorí ńgbà yẹn wọ́n gẹ̀gùn ni. Àsìkò tó kó wọ́n lè yẹn, àṣẹ láti ọ̀run wá ló sọ̀kalẹ̀ sí wọn lára, ẹ̀mí mímọ́ gbé wọn wọ̀. Tí wọ́n bá ti dámira àti tú wọn sílẹ̀ kúrò nínú iṣẹ́ ẹ̀mí mímọ́, kò sí nǹkan kan. Ẹlẹ́mìí tẹ́mi ń lò tó ń fèdè fọ̀, tó wá jíṣẹ́, tó jíṣẹ́ pé èèyàn máa kú, téèyàn kú tó wá mú sí rí irọ́ o. Àsìkò tí wọ́n ń dóbò yẹn tó kó wọ́n lé, àsìkò ẹ̀mí tẹ́mi sọ̀kalẹ̀ sí wọn lára ni. Wọ́n bá ti jíṣẹ́ yẹn tán, tó ti dàtọ̀ wọn, wọ́n ti jíṣẹ́ tọ́lọ́run wọn tán ni o. Nígbà yẹn wọ́n lè má fún yín lẹ́ni nǹkan tó fún yín gan, wọ́n lè gbà á. Legend ló sọ bẹ́ẹ̀ o, Mr. Fayose. Mo dẹ̀ mọ̀ pé sẹ́ àwọn ilé skipo, tẹ bá ń gbọ́ skipo coach, tẹ bá ń gbọ́ skipo scope, skipo làwọn eléyìí, àwọn train the trainers, àwọn eléyìí náà máa tún train ẹ̀yin tẹ rò bí á trainer nìyí, àwọn á tún train yín, àwọn rèé. So irú àwọn Mr. Fayose yìí, àwọn eléyìí ti dóbò nígbà tó bò níyì, òbò àlùbáríkà, ẹgbọ́n tán ní ìyàwó àwọn billionaire kìnnìkan kìnnìkan, òbò tó súnmi báre òbò làwọn eléyìí dó. Wọ́n bá dẹ̀ advice yìí gẹ́gẹ́ bí tó bá jẹ́ pé bolt ó kó ń sọnù ni, mi rò pé àwọn eléyìí máa mọ ibi tí bolt ó kó wà. Àmọ́ wọn kò, mi rò pé wọ́n ń ṣe ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ bíi pé kọ́kọ́ máa dóbò àwọn òṣì, àwọn òbò oní, àwọn ọmú oní silicon, àwọn òbò ọlọ́ràá tó jẹ́ pé wọ́n lọ àwọn fùrọ̀ ọlọ́ràá, fùrọ̀ táwọn eléyìí dó, tó bá bọ́ sórí bẹ́ẹ̀dì, ó máa ta bẹ́ẹ̀dì sókè, wọ́n bá gbà báyìí, ó máa tawọ́ dànù ni.
Í ṣe fùrọ̀ tán lọ kó tán fa ọmú tán kó sí, tán fa fùrọ̀ ọ̀rá inú tán kó sí òbò, tán ti la gbogbo inú tínú wá rí ugly tí ò tiẹ̀ ṣe rí, táwa dàbí taláǹgbà. Àwọn eléyìí, àwọn Mr. Fayose yóò bá wọn dó yẹn. Òun náà advice yín o, bóyá tẹ́ ẹ̀ bá gbọ́. Wọ́n ní tó bá ti béèrè, tọkùnrin bá ti promise ẹ ní nǹkan tó kó ẹ̀ bá lè gba kinní yẹn, bó bá possible, tó bá ti gbàgbé kúrò ní vicinity, torí ó lè fi kinní yẹn tàn ẹ́, kó sọ ẹ́ di wọ́n fẹ́ gba nǹkan dúdú lọ́wọ́ ọmọ, wọ́n á fi pupa tán jẹ. Má jẹ́ kán fi promise gba òbò lọ́wọ́ ẹ̀, má jọ fi promise gba pátá nídìí ẹ̀, nítorí tó bá ti gba pátá tán, promise yẹn máa fail. Èpè àdàbí òdẹ̀ lè mọ, torí nígbà tí wọ́n ń dú ẹ, tí wọ́n ti promise ẹ ní nǹkan, á jẹ́ kí ìwọ náà túra ká. So bọ́n ṣe ń dún ẹjọ́ ń gbádùn ẹ̀ ni wàá gbádùn ẹ̀ ń gbà yẹn, tó mọ̀ pé wàá ti fọkàn sí pé tó bá ti dún ẹ tán, o máa gba promise, o máa gba nǹkan tí wọ́n ti promise ẹ. So wàá túra ká, ìwọ náà máa gbádùn oko ìyàwó náà máa gbádùn ẹ̀, torí pé o ti gbádùn ẹ̀, o ti yáta yẹn. Èpè àdàbí ò lè ràn wọ́n o, wàláì. Kò sépè tó fẹ́ ṣẹ́ tó fẹ́ mọ́ obìnrin, tó fẹ́ mọ́ ọkùnrin tẹ́jọ gbádùn òbò àbí tẹ́jọ gbádùn oko, àdàbí tí wò bá gbádùn ẹ̀, tó bá yáta, ó dẹ̀ máa yáta, nítorí pé wọ́n ti promise ẹ ní nǹkan. Inú dídùn ló máa fi dó okó yẹn. Bí ó bá tiẹ̀ ń dùn ẹ gan, máa gbọ́, torí o mọ̀ pé tó o bá jẹ́ kó damira, o ò ní gbà. At the end of the day, wọ́n wá damira, wọ́n wá ní fún yín ní nǹkan kan. Wọ́n ní tó bá ti promise yín ní nǹkan, ẹ gbà á kẹ́ ẹ tó dora yín. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti gbà, ẹ gbé kúrò ní vicinity yẹn, tó ní wọ́n sì lè gbà á padà. Àwọn legend Mr. Fayose ló sọ bẹ́ẹ̀ o. Àwọn eléyìí, mo kíra fún bàbá o. Àwọn legend, àwọn skipo ni mo sọ wípé àwọn òbò táwọn eléyìí dó nígbà tí òbò sì ń jẹ́ òbò ni, kì í ṣe nísìnyí tó bò ti di òbò. So Mr. Fayose, God bless you. Ẹ máa oko yìí ò ní dára kọlẹ̀, kò ní dẹnu kọlẹ̀ bí ìdówó o. Bó ti rẹ̀ pé mo ti ń rírun funfun, ẹ ṣúọ̀ pé ẹ máa look after ara yín o, ẹ máa ṣe exercise o, ẹ má lọ máa ka pépà nínú ilé, kẹ́ ẹ máa wo ceiling o. Kán ní kinní kan, kẹ́ máa ní mò ń bọ̀, mò sí ń bẹ̀. Lọ́kùnrin bá ti ní mò ń bọ̀, ní sùúrù, ẹ̀rù ń bà pò kò ní lè ní. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí ibi tó kọ yín ò ní lè o. Gbogbo mo gbọ́, mo gbádùn lecture yín yẹn. Mo wá ní kí n sọ fáwọn èèyàn mi kán lè understand. Shabarikolo.com. Ẹ káàárọ̀.